Sí mẹ́la ibà wọn ń dá sí o.
Ó jèrè.
Ibi tí mo jókòó sí bá wa sílẹ̀ bẹ́ẹ̀ mo gbọ́ ohun tẹ́ ń wí kúrò lábẹ́kàlà bí
Ó ṣé ọmọ mi, ó ṣé ọmọ mi.
Ọ̀yà ọmọ Bánkẹ́.
Àmọ́ èdè Yorùbá ni o. Ihun tó o bá pe yan sí wẹ́sẹ̀ bọ̀ yìí, o ní láti lè sì gbọ́ ohun tó ń sọ kúnlẹ̀kúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣé ọmọ mi.
Ìyẹn ló fà lè ṣe tí mo ṣe tẹ́ ẹ ti gbọ́.
Òótọ́ ló wí. Ó yá.
Ó ṣé.
Mo ń parí ojú wa o. Ó fẹ́ mọ fago béèrè sẹ́bọ̀ ìjà ò ní ṣẹlẹ̀ láàrin wọn.
Àmín, àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ.
Wàá dùn ayọ̀ ó yá.
Àmín àṣẹ lórí ìta Àlùbáríkà Progress.
Ó yá.
Ànábì tẹ́rì
Sallallahu alaihi wasallam.
Ìfẹ́ ló bọ́ Ọlọ́run ṣeré sẹ́bọ̀ yìí. Ó kẹ́yìn wá ní báàsì láyé gbogbo àwọn òjì iṣẹ́ pátápátá o. Àmọ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, Ọlọ́run fànábì lọ́wọ́ sókè báàsì.
Ọmọ igbe kò kalẹ̀, ọmọ igbe pé kò kalẹ̀.
Lágbọ́lọ́. Mi ò ní wálẹ̀ lágbọ́lọ́.
Àwọn pàṣọ là ń fà, àwọn pàṣọ.
Mi ò ní wálẹ̀ láṣọ.
Ẹ ṣàlàyé àwọn pàṣọ là ń fà. Ibo ló ti bí.
Ẹyẹ máa ké bí ẹyẹ, èkó aké bí èkú bá a Ọwọ́ tẹ́ ń fa bá a sí ọlọ́pẹ́ o.
Ṣẹ̀wá ṣẹ̀wá.
Mo ń bọ̀ níbẹ̀ yóò kúnlẹ̀.
Ọ̀gá ẹ̀ bàbá
Àmì ẹ̀jẹ̀ sọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ lọ́kọ̀ mẹ́ta bí ó musamusa.
Bẹ́ẹ̀ ni, ṣe.
Ó yá.
Ibì kan là ń gbà débi kan.
Ẹ ò káre ọ̀rọ̀ sọ.
Ọ̀nà kan là ń tọ̀ lọ́nà kan bá a sí.
Síá.
Ibì kan là ń gbà débi kan o.
Nìyẹn ó yá.
Bẹ́ẹ̀ bá jẹun bí o bá mú mi sí wẹ́sẹ̀ bọ̀ ìyá tá a pa lórí.
Ọ̀bẹ ìsìwà ní ọ̀nà kẹ.
Ó ṣé, ó ṣé.
Wọlé.
Bí bá jẹun bá a sí làbàgà.
Mbọ́nà, bí wọ́n mbọ́nà.
Làbàgà kí mú mi sí. Torí tó jẹ́ bá dénú tọ̀ o. Àwọn aràn ló ń jẹ́ bá a sí.
Ìta la wà ìta Àlùbáríkà Progress.
Àmọ́ síbẹ̀síbẹ̀ omi láyé tí ẹ̀wẹ̀ sẹ́bọ̀ yìí tó ń ogún sí. Tó ń ṣiṣẹ́ tí ẹ̀wẹ̀ sẹ́bọ̀ yìí lọ́dún bá ká.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ló wí.
Jésù Kristi tó ń pariwo lójoojúmọ́ o.
Ó yá.
Ẹ wo wàhálà tó ṣe fọ́mọ ẹ̀ dáadáa mọ̀ torí kán máa lè gbòmìnira. Wọ́n padà wá fi ibi sún Jésù Kristi bá a sí.
Ó ṣé ọmọ mi, ó ṣé ọmọ mi.
Síbẹ̀síbẹ̀ Jésù Kristi yà padà ṣòro.
Ní bàjẹ́ fún ẹ, ló rántí ẹ.
Àwọn ọmọ ẹ̀ dáadáa mọ̀ là ń bí inú ara wa. Bàbá rẹ ní dájọ́ jòkó látòwúrọ̀ tó bá dára lẹ̀ tó bá padà wá dòdò yìí.
Ọjọ́ fẹ́ dé tàbá ní.
Ẹni tí onígbàgbọ́ sí sátí àmọ́ ni o, àbàtì pẹ́ gan kún ẹ o. Ẹ̀dùn oníjẹ́ tí wọ́n làbákà bá a sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmín àṣẹ.
Ẹni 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 tẹ̀rí ẹ o. Béèyàn bá ṣiṣẹ́ títí ọ̀la bí ó mú sámúsá o. Ara ń fẹ́ sinmi wẹ́sẹ̀ bọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ ṣe wá lónìí ìṣẹ̀lẹ̀ abẹ́ka.
Àmín àṣẹ, àmín, àmín sátì.
Kì í ṣiṣẹ́ díẹ̀ wẹ́sẹ̀ bọ̀ kì í jẹ́wọ́ rẹpẹtẹ làbẹ́ka mú lékì. Mo dẹ̀ tọ́ ẹ̀mí gúngùn fàyè mi. Mo tọ́ àlàáfíà fáwọn ọmọ mi.
Ó ṣé.
Mo tọ́ àlùbáríkà fáwọn ẹbí mi o.
Fáwọn gbogbo ìta àlùbáríkà.
Fún gbogbo ìta àlùbáríkà o. Ibi tá a gbàdúrà ẹsẹ̀ bọ̀ ìtàn fi ń gbọ́ wa. Yóò bá sá wa kò sẹ́fẹ́ bọ́dì à o. Ọlọ́run ló ní kò rí ìbẹ̀ bá ṣe à o. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ ń fa ẹsẹ̀ bọ̀ ìmàyànnà náà ogun rẹ̀. Òun ló dín ifá fún un pé ìlú bóní pàṣọ ti jáde làbẹ́gà máa sọ̀rọ̀. Ẹjọ́ tẹ́ ẹ bá ń gbọ́ kwa Ìlọrin náà gbé bẹ́ẹ̀ bá wá sí. Ìlú Kwara tẹ́yìn ẹ̀ ó ń bẹ lára Ìlọrin. Ìlú pọ̀ sẹ́wọ̀n yìí tó ń bẹ nílọrin. Bí Ìlọrin ṣe fẹ̀ tó lábàákà wọ́n mu tíì nílọrin. Àmọ́ àwọn tó mu tíì nílọrin ó wọ́n yàtọ̀ sáwọn tó
Ṣáàbà! Ó ṣá pláplá. Ó ṣá léwéléwéléwé ọmọ mi ò ṣá. Ò ní ṣá.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ Pàṣọ, Ìlọrin ló ti jáde lábíà.
Ó ṣá pláplá.
Ìyá tó bí Pàṣọ ẹsẹ̀ bọ́ ọmọ Kwara.
Ó ṣé, ó ṣé ọmọ mi.
Bàbá tó bí Pàṣọ ẹsẹ̀ bọ́ ọ̀ọ́dẹ́ tọ̀la o, pásítọ̀ ni a, ilé lọ́yà o, ilé pòfúta o, ilé pòmọ́tà o. Bàbá tó bí Pasuma o, lẹ́ o pòfẹ́sọ̀, bàbá tó tẹ̀lé sí rẹ̀ yóò bá ká.
Ó ṣé, ó ṣé ọmọ mi.
Bàbá kì í fẹ́ dọ̀tí lábàákà kún.
Ìlú wo ló ti bí gan òun la fẹ́ mọ̀?
Wọ́n bí bàbá yẹn bá Ìlọrin gangan ló tún bí bàbá yẹn wẹ́sẹ̀ bọ̀ yìí.
Wọ́n ti sọ ó sùn ni.
Ó dàbí kí kò níbi o, kí lọ sájà wẹ́sẹ̀ bọ̀ yìí, kí lọ fẹ́yàwó lábẹ́ka bá a sí.
Wọ́n bá fẹ́ sọ ní àgbà ijó ayé ìlú Benin ló máa pè
Hip hop yóò ṣe wọ́n bọ́ mi. Hip hop yóò ṣe
Oya. Àlùjọ àlùjọ tó yí pópó. Àlùjọ tó yí pópó.
Nínú ọlápọ̀ olùdá o. Ẹni bá ń fẹ́ wẹ́ kò nù kákọ́ sí. Mẹ́sàn-án tó kù wá.
Bàbá bàbá la nà sí ẹ bá gbé fọ́tò yẹn. Ẹ gbé fọ́tò yẹn bàbá bàbá mọ̀ nà sí lórí ìta àlùbáríkà. Dídá fẹ́ tó ní da fún mi.
Mi ò ní gbàgbé pòmọ́tà mi ò mú ṣáàfù bàbá gan ló ní blessing gbogbo Jámánì.
Ó ṣe.
Òní wá kì í sàlágbà sáàtì lágbọ́lọ́.
Vice president.
Àpadà sábúrò ké tóbi kò ní kọ́ ẹ láṣọ lọ.
Ìta bámi kìta.
Inú Jamiu Jamiu ò ní dáwùlágbà sátì. Tọ́ bá mú wọn ní Jamiu ọwọ́ àyè ò ní kàn ẹ́ ò láéláé.
Àṣẹ wa.
Àwọn síbẹ̀síbẹ̀ bá a sí. Ẹ mọ̀ ṣe gbàgbé olóyè oko pátápátá o, ẹni tàbí jẹ́ àlùbáríkà progress.
Kọ́pùlọ̀ ìta.
Tó bá ṣiṣẹ́ títí òní ohun méjì tó máa béèrè lọ́dọ̀ sátìá o, àlùbáríkà ló ṣíwájú. Òun ní bàbá ọ̀ṣun ní.
Bàbá bàbá wà pẹ̀lú àwọn ṣáìdì ẹ̀.
Olóyè oko dúdú níyà.
Bẹ́ẹ̀ni.
Òní wálẹ̀ lágbọ́lọ́.
Àmì àṣẹ.
Apádà sábúwó ké tóbi kò ní kọ́ ẹ lẹ́yìn.
Àṣẹ àṣẹ wa.
Iṣẹ́ kékeré o, àlùbáríkà yà fẹ́ gbé ilé bàbá ọ̀ṣun ní wà pẹ́ láyé.
Àṣẹ wa.
Òní fojú sunkún ọmọ gbogbo àwọn àtàwájọ mẹgbẹ́ yìí, àṣìṣe àríṣe kò ní yálé tọ̀ wá lágbọ́ lọ.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ohun tó ń dun oníkàlùkù lọ́kàn á. Èmi bẹ sátì àmọ́ lè yọ ọba tó láyé. Àpìkà àpìyàlà yọ Oníkàlùkù àwọn náà gbé gbà láyé.
Àṣẹ wa wa wa. Àmì o.
Ẹni tó sunkún ìyàwó wẹ́sẹ̀ bọ̀ ìyá fẹ́yàwó gidi.
Àṣẹ wa.
Ẹni tó ń sunkún ọmọ wẹ́sẹ̀ bọ̀ ìyá bí ọmọ gidi sáyé.
YouTube sẹ́,
Ẹ má ṣe gbàgbé bàbá ta àyọ̀ká mẹ́kọ̀ọ́.
Ó ṣe, ó ṣe. Ó ṣe ọmọ mi.
Bẹ́ẹ̀ bá rí àǹkárá lọ́hùn wọn bá a sí.
Ó ń ṣọdún fẹ́ẹ́ travail.
Òní ló fi ṣọdún fẹ́ẹ́ travail o. Mo ti sọ síwájú bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ ó yẹ kó ní gbádùn ọjọ́ kan bá wá sí. Ọlọ́run má ṣe wá lónìí iṣẹ́ ọ̀la bẹ́ẹ̀.
Àmín, àmín àṣẹ.
Bàbá bàbá kó má sí òun tó dùn tó kà sí máa rí.
Ah, kọ́fà bàbá.
Sí ohun tó dùn tó.
Ayọ̀ jẹ́jẹ́ kó sí wọn léyìí.
Kó má sí òun tó dùn tó kà sí máa rí ṣe.
Oya oya.
Kò sí ohun tó dùn tó.
Benoit Kaze kan.
Kájọ lówó lọ́wọ́. Ọmọ Yorùbá
Wọ́n máa rí ṣe
Ìgbó náà ni mí, ìgbó náà ni mí o, mo kàn wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ fẹ̀dá. Ìlú Èkó kì í ṣe ìlú bàbá mi o, ìlú Nàìjà kì í ṣe ìlú mọ̀mọ́ mi.
Alẹ́ bá Musa.
Mo kàn wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ fẹ̀dá. Wọ́n lọ́mọ jẹ́ wọ́n ṣàwọn lówó Èkó ló ń pè ó.
Ìlú Èkó ìlú ajé ni.